Ibẹ̀ ni bàbá wa Abdulsalam náà ni ó ti bọ́ sí orí ipò. Bàbá Abdulsalam náà ni ó wá gbé ìjọba fún bàbá wa Ọbásanjọ́. Now, kí ló ṣẹlẹ̀ sí Abíọ́lá gangan gangan? Ṣé Abíọ́lá jáde lẹ́wọ̀n lóòyẹ̀? Abíọ́lá ò jáde lẹ́wọ̀n lóòyẹ̀ lórí ẹ̀tọ́ ẹ̀ tó jà fún títí tẹ́mi fi bọ́. Spirit yẹn ó wà ń bẹ̀ tí kò kú rárá rárá. So nígbà tí bàbá wa Buhari tí ó máa kúrò, ó ní àwọn fún bàbá wa Abíọ́lá, àwọn fún wọn ní àmì ẹ̀yẹ báyìí, àwọn ṣe gbá, àwọn ṣàwò June 12 o, àwọn sọ di ìjọ tí a gbogbo wa tá máa máa celebrate ní orílẹ̀.